Hello viewers, permit me to make this video in English and Yoruba.
The name of the school is Omoyeni Basic Special School, Orita Perin, Adesola, Ibadan, in Oyo State. In fact, we are happy and we really appreciate the foundation in a time like this for bringing us all this. We pray that Almighty God will bless them in Jesus' name.
This is the Ibadan School for the Deaf, Polytechnic Road. This school was established in 1963 on 3rd of September. So we are over 61 years old now. And how are you? Fine, fine, fine. This school was established by my late parents, Chief and Chief Mrs. A.O. Oyeshola. They are late now. And they have left the school for over 27 years. But with the glory of God and with the help of the people, the school is still marching on. Thank you, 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 thank you.
On behalf of the HM, on behalf of the entire staff and the students, we are very grateful to you. We welcome you among us and we appreciate your efforts towards making our children happy and happier, including those of us that are taking care of them. We pray that it will be well with you throughout the days of your life.
Amen.
You will never labor in vain.
Amen.
You'll be blessed for blessing us with your resources.
Amen.
Yorùbá Gidi TV.
Ọpẹ́ pàtàkì fún ẹlẹ́yinjú àánú tí ó fi eléyìí ṣe ìrànlọ́wọ́. Mi ò ní gbàgbé ní ọdún tó kọjá, December ọdún tó kọjá ni a lọ ṣe àbẹ̀wò sí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony níbi tí a ti pín abala kan lára tí onítọ̀hún tó fi ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn níbẹ̀. Lónìí, a ní ká kó èyí tó kù wá sí Ìbàdàn School for the Deaf àti School for the Blind Ọmọyẹni tó wà ní Ìbàdàn. Ìbàdàn la wà báyìí bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí láti jẹ́ iṣẹ́ léyìí tí wọ́n rán wa sí school méjèèjì. Indomie yìí, mínímì yìí, 10 ní lápapọ̀, márùn-ún fún school Ìbàdàn School for the Deaf, márùn-ún fún Ọmọyẹni School for the Blind. Spaghetti páàkì mẹ́fà ní, mẹ́ta fún wọn níbí, mẹ́ta fún wọn lọ́hùn yẹn, àti àpò ráìsì gàrí 50, àpò ráìsì tó jẹ́ 50 kg. So ẹ jẹ́ ká páàkì ẹ̀ lọ fún wọn, ká sì gbọ́rọ̀ látẹnu àwọn tí wọ́n jẹ́ adarí ilé ẹ̀kọ́ ọ̀hún. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. A mọ rírì gbogbo àwọn tí wọ́n ń tọwọ́ wọn bàpò láti máa fi ṣèrànlọ́wọ́ fún àwọn tí wọ́n nílò ẹ̀. Ẹ ṣeun o, iná kò ní tán ọwọ́ yín bẹ́ẹ̀ tí ń ṣe dáadáa dáadáa náà ni ó máa bá yín. Ẹ máa bá kálọ. Mo kí yín máa o.
Ẹ káàárọ̀ sà.
Yes ma.
Ẹ káàárọ̀ sà. Kí wọ́n Yes sir.
Happy New Year.
Ẹ lẹ́tà àdẹ̀kùn náwó ọjọ́.
Yes ma.
Ẹ sà.
Last year la ti fẹ́ wá.
Okay.
Èmi ni mo pè yín gbà yẹn rántí.
Ẹ
Tó fi mo rí pé ẹ ti.
A ti fẹ́ close. Ẹ ṣeun sà.
Bẹ́ẹ̀ ṣe àná lẹ wọlé àbí?
Monday. Ìjẹta.
So nǹkan tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún school yìí nìyí. So but à á pín sí méjì ni.
Okay.
Ok, òróró náà wà ń bẹ̀.
Okay sà.
Wọ́n máa pín sí méjì fún school yín àti school kan ní tòsí bíbá yìí náà.
No. Lákọ̀ọ́kọ́ síta ń bẹ̀ ká lè fi yà.
Ok. Ìdí mi náà ká. Máa ẹ̀hẹ̀ márùn-ún náà ni.
Márùn-ún.
Márùn-ún, ó máa kù one three.
Ó fẹ́ ọkọ bẹ́ẹ̀.
Ilé ẹ̀ta ilé.
Orí o.
A kú ọdún mẹ́ta sà.
Ah, ẹ ra sà. Ẹ ra sà, ẹ ra compliment sà.
Yes.
Ẹ ṣé wá sà.
Yes, sir. Ẹ má worry mọ́ mi. Ẹ kú ẹ kú òróró.
Ṣebí mẹ́ta lẹ pélé yẹn, ó dà pé méjì náà ṣì gbé.
Ẹ máa gbé kan tó kù. Okay, thank you, sir. Then one bag rice there.
Ẹ ṣé sà. Àwọn kan náà ta fẹ́ lọ rà lọ́jà sí.
Can you imagine? Àyẹ̀ pé kọ́ wa bọ́ sí time tó dáa.
Ó bọ́ sí time. Ibi géètì ni mo wà tí mo fi ní ó tán bà.
Ẹ̀ à ó gbé kájọ gbé.
Ẹ ṣé gan sa o. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ o.
Àmín o.
Ní gbogbo sílẹ̀ kápẹ́yà. Ó máa gbé bo ọwọ́ yìí. Ẹ má gbé.
So ẹnìkan ló fi 200,000 ṣe àtìlẹ́yìn. So àwọn nǹkan tá a fi 200,000 yẹn rà rèé. Àbá báàgì rice.
Àyẹ̀ ti gbówó náà.
Báàgì rice gan ó fẹ́ 100K.
Bẹ́ẹ̀ni, a ti bèrè lọ́jà ń sìn, àwa náà fẹ́ lọ rà.
Èló náà gbèsè?
85. But bí ibi táwa ti ń rà ní àṣà ó ṣe là ni ó tà fún wa bẹ́ẹ̀ o. Ó dẹ̀ tún ti pè wá padà pé látàrọ̀ tẹ́lẹ̀ ń bọ̀ ẹ̀ tí wá owó máa tó owó ti lé sí o.
Ó máa tó Bẹ́ẹ̀ ló ṣe ń ga sí nìyẹn. Ó bá káì ńgbà mí, á tún wálé ńgbà mí. So tá a bá wá rírọ àwọn èèyàn tí wọ́n ń tọwọ́ bàpò wọn láti ṣèrànlọ́wọ́ báyìí, inú wa máa ń dùn gan ni. Ó dẹ̀ máa ń wú wa lórí wípé àwọn kan wà, wọ́n tún ń bojú wẹ̀yìn láti wo àwọn míì tí wọ́n lè ràn lọ́wọ́. Ẹ bá mi dárúkọ yín, orúkọ school àti àwọn nǹkan tí ó bá wà lọ́kàn yín láti.
Ìbàdàn School for the Deaf ni èmi ni matron wọn, Miss Tèmítọ́pẹ́ Oyèṣọlá. So a dúpẹ́ lọ́wọ́ yín gan o. Ọlọ́run á tún máa bù sápò fún yín o. Ọba Ọlọ́run á máa bùkún yín. Ẹ ṣe ń rántí wa, òkè ó máa rántí yín, Ọlọ́run òkè ó máa rántí yín. A dúpẹ́ pé ẹ tún rántí àwọn ọmọ tí ó kù díẹ̀ káàtó fún. Ah, Ọlọ́run ẹ̀mí mọ́ ibi tó bá kù sínú ayé yín náà, ọ̀run á bá wa gbé o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gidi tẹ́ ń gbé wa ní gbogbo ìgbà, tẹ́ ń jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé iléèwé yìí ṣì wà after 61 years of existence. A dúpẹ́ lọ́wọ́ yín sà. God will continue to bless you and multiply you in Jesus' name. Amen. Okay, oníbẹ̀rẹ̀ ṣé visit
Ẹ pé my name is Kúnlé.
Àìrọ́ ó jìnnà sí.
Ó ti pẹ́, mo ti kọ́ rí, ó ti pẹ́ gan.
Mine ẹ fọkàn.
My Okay, name.
Name. Name.
Okay.
Is.
Is.
Ẹ wà pẹ̀lẹ́. K.
Okay.
U N L E.
Okay. Èyí tí mo wá ṣe báyìí nǹkan, what does it mean?
Mo lọ. Oh, it's either if
If.
If ni.
Okay.
If ni or òun ló ní bóyá visit lẹ fẹ́ sọ.
Okay, this is to be like this. Okay, V.
You use your Visit.
Eh.
Visit.
Okay.
This is if is F.
Okay. Mo ti kọ́ Mo ti kọ́ sign language yìí, but mo kéré.
Okay. Ẹ wà wọ́n tà ń dúró dè. Arúnú ẹgbẹ́ tẹ̀lé ọmọ bàbá sójà. Ọkọ̀ ọkọ̀rùn wọn. Arúnú tó dírẹ́sì dáadáa sí.
So good morning nǹkan.
Good morning.
Okay, no, left máa fi ṣe.
Oh, èmi left mo ń lò, sorry.
Okay.
Good morning.
Good morning.
Good morning.
Okay. Hello viewers, permit me to make this video in English and Yoruba for this video to cut across people that do not speak Yoruba or do not understand Yoruba language. That is why we are making this video in English and Yoruba.
À ń ṣe ètò elédè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá. Ẹ má bínú wípé a ti Gẹ̀ẹ́sì bọ̀, ṣùgbọ́n láti ran àwọn ọmọ wọ̀nyí lọ́wọ́ ló fà á tá a fi ní ká ṣe bẹ́ẹ̀, nítorí pé àwọn èèyàn pọ̀ tó wù láti ṣèrànlọ́wọ́. Bẹ́ẹ̀ sì rèé, ọmọ bíbí ilẹ̀ Yorùbá nìkan kọ́ làwọn ọmọ tó wà níbí. Ara àwọn ọmọ tó wá láti Enugu àti káàkiri, gbogbo wọn náà nílò ìrànlọ́wọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n ń fún wọn ní 15,000 fún àwọn olùkọ́. Ẹ̀yin náà sì mọ 15,000 pẹ̀lú ipò tí ìlú yìí wà lónìí ń tó ká. Ẹ̀yin náà mọ̀ àbí? A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú tí wọ́n ń fi eléyìí ṣọwọ́. We sincerely appreciate voluntary donors that are sending this. Some people, someone sent 200,000 naira to procure this for the school for the blind. I mean, sorry, school for the deaf, Ibadan. And we so much appreciate your support as well. And the head teacher, I mean, The matron of the school sincerely appreciate as well.
Matron.
Thank you very much for your support. We wish you a prosperous new year. Olakunle Fasugba is my name.
This is the Ibadan School for the Deaf, Polytechnic Road. This school was established in 1963 on 3rd of September. So we are over 61 years old now. This school was established by my late parents, Chief and Chief Mrs. A.O. Oyeshola. They are late now. And they have left the school for over 27 years. But with the glory of God and with the help of the people, the school is still marching on. We have over 157 students in the hostel alone. So we have the primary, the secondary school section, and the vocational section here. This is the hostel section of the school, where we keep 158 students in the hostel now. So we just resumed on Monday, that is 6th January 2025. And to the glory of God, I can say you are one of the first set of donors bringing what we have, we need to us today. So we really appreciate you for the donation, and we pray that God will continue to bless you, multiply you in the mighty name of Jesus. These are some of the children that are here. These are the primary section. Now, our secondary section, they are wearing the pink uniform. And the school is on 25 acres of land.
Wow.
So we have the secondary school section up.
Okay.
So maybe if you have time, you can go and see the buildings and their teachers over there.
Okay.
And we have over 15 staff workers, domestic staff workers, that is keeping the hostel and maintaining the hostel with the children.
Okay. Okay. What are the needs for the school?
We have so many needs, but in this school, whatever you give it to us, now we don't have any vehicle. I'm using my own personal vehicle to go to maintain the school. The school doesn't have any bus or any vehicle. And we are praying to God if people can help us to build this event center.
Okay.
As I am now, I'm growing older. It's not as I took the school over 40 years ago from my parents. So that the school can be maintained. It can be a continuous something in the school.
That event center will be a source of income.
A source of income.
Okay.
We tried to do it during our 60th anniversary, but we have not seen the project on. We have the land. We can do it to the front there or up. So when we get to the up, we have a lot of spaces there that we can build even if it's small event center that can contain 500, I think it will be a source of event. As Nigeria is going now, the donation is not like before. It's only those people that have a good heart that can give out of that small that the Lord has blessed them. That's what we are seeing now. But in my own belief, we have done fishery before, but the fence, we don't have much fence. So at the time of our harvesting, The intruders came and
The intruders. they stole all your fish.
They stole all our
Full of fishes.
Worth of billions. We have also The poultry.
That's sad. Okay.
We have piggery. But because of the fence that is not excluded, we only have it at the back.
So I think that is one of our problem. If we can donate maybe 100 blocks, 1,000 blocks, we will use it to complete the fence. So all those vocational training for them also. It's also serve as a training for them. Because when we are doing the fishery, they are there. They are the one feeding them in the morning and in the evening. Even during the harvest, we train how to harvest them with them. Those adults in the secondary school and the vocational training. Also the poultry. They just came over the night and took all over 100
That's sad. That's sad.
our chickens.
That's sad.
So that is just it. You can donate food item. You can sponsor our children, hostel support. You can do the hostel support for them. But there are some of them that their children and their parents are not capable of sending picking them. But through the mission of the founder, that is a venture of faith. So we usually accept them. Then telling them we'll be looking for sponsor for the children.
Is the school mainly boarding?
No, we have the day students.
Okay.
Because the capacity of the school now, it cannot contain all.
Oh,
So we take some from Oyo State, Ibadan.
Okay.
We have some students from Enugu, from the east, from the north.
Seriously?
Yes. Now, at Makurdi, when they are going back during this Christmas season, they have to spend over 100,000 for two, for transporting them back to Makurdi.
Yeah, that's serious.
So, and they are still coming. At least we are almost six students from that Makurdi. We have from Ibini, we have from Imo, we have from Enugu. So we have from Sokoto. There's two girls that are coming from Sokoto. Then from Kano too.
Apart from voluntary donations that you receive, do you have a body that is bankrolling the school?
I can say we have, because Oyo State is still giving us
support.
Their support in a little way. Like they are giving our staff 15,000 per month.
Ah. Anyway, well,
in their little way.
In their little way. Yeah.
That's why I say in their little way. So there is nobody's getting that amount. I mean domestic staff. They are paying their teachers, but our domestic workers and the children too, they are feeding. It's nothing to write home about.
So,
Thank you, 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 thank you. May God bless all of us. Amen. Amen. This is amen.
Amen.
This is thank you.
Okay.
God bless you. Amen. Hostel gbogbo eléyìí.
Okay.
Hostel àti staff quarters.
Okay.
For example, bá àti ní iná ọgbà for the past 6 months, we are using solar that some people donated to us.
For the past 6 months.
Money for the past over 6 months now. We don't have electricity. We are using solar that some people donated.
Okay.
So the panel
To power your freezer and
our freezer and our hostel.
Okay.
Also church, Bodija Ibadan, donated for the hostel. The solar for the four hostels. And others was contributed through your program and Asabe. So we added the money to do. This is our program. Ẹ jẹ́ fún mi ní àdá o, torí ọ̀nà píkì tó ti ìjọba tó máa ń fẹ́.
A lè dúpẹ́ lọ́wọ́ Prophet Reuben Àìkọrẹ, Cele Gospel, torí àwọn náà jẹ́ kí irú èmi mọ bíbá yìí.
Àwọn náà ló pé
Àṣàbí náà. Àwọn ló jẹ́ kó wá bíbá yìí.
Ààrẹ kúṣẹ́ àmì ògbọ́n bóyá mo jẹ
Okay, poultry rèé.
Kékeré tá a rí nìyẹn.
Okay.
This is the bigger one. Aláti fún wa tó yá, àwọn scavengers wọ́n wá kó gbogbo.
Wọ́n tún jí kó.
Wọ́n jí gbogbo cage ẹ̀ lọ.
Ah.
This is our piggery side. This is the poultry side. Ẹni tí mo piggery wa lẹ́gbẹ̀ẹ́ ìwé. Ọmọ secondary school. Àwọn dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn ló wọ pink and That's our secondary school.
Okay. Okay.
The school is on 25 acres of land. So we have the land to farm. But as we are trying to farm, those intruders are coming in. They are really coming in.
That's pathetic. That's very bad.
Even our bananas are everything. During the holidays, I did my small plantain Plantation here.
Plantation here.
They came, they threw the seed. They threw the because they started fruit.
Okay.
Fruit. It was yesterday, on Monday, that I came, because I came on Friday. So I was able to remove small.
Okay.
So we use it for banga soup for them.
Eh. Plantain?
No, this, no, not plantain.
You mean the palm?
Palm,
The palm tree. Okay, palm kernel.
The palm kernel. I planted it during the COVID.
Oh, wow.
During the COVID, it is
It is so.
So. Okay, bí tá a ti fi ṣe pé mo dẹ̀ mo rí kíní ẹ̀ bẹ́ẹ̀ mo bá fi mọ̀.
Okay.
These are the ones.
Okay.
At least we are able to take.
Àbí ṣe ọbẹ̀ ìgbóyìn. Ṣé ìgbóyìn náà ní banga?
Banga ni èmi mọ̀ tó mọ̀ sí o. Ìmọ̀ mi nínú pípọ̀.
Ẹ̀yìn.
Ẹ̀yìn Ọbẹ̀ ẹ̀yìn.
Ọbẹ̀ ẹ̀yìn. Eh.
Ó ní. At least àwọn tó dé ní Monday, they were able to enjoy it. Ìta ní ká sì filẹ̀ di next week. Kìíní kan tún ti bá wa jẹ Ẹyẹ.
Wọ́n ti ń jẹ. Àtàwọn ọ̀yà.
Àtàwọn ọ̀yà.
Kò tí ì gbó ni, eléyìí ò tí ì pọ́n.
Wọ́n ẹ̀kọ́ náà ni mo ṣe ní ká fi ti sílẹ̀ the next week. Wọ́n ti fẹ́ẹ̀ jẹ́ tán.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ yọ àwọn eléyìí àbí?
Àwa la yọ.
Okay.
Àwa la yọ ní Monday.
Okay.
Àwa la yọ. 2021 la ni mo planted during the COVID. So I was planning that this year we use all these places for it. So in the next 4 or 5 years, At the point, maybe we can start their vocation from there, teaching them how to make palm oil.
A ti pọ̀. Palm oil, yes.
This is the classroom. Yeah, but for break.
This another class.
This is another class. They are on break. That is it. Yes. Come on. Break now. Break. And how are you? Fine, fine, fine. It's a big We are using the same textbook.
Wọ́n kì í kọrin.
Àwọn máa
Ẹ fún wọn lórí wọn máa kọrin.
Yeah. One song. One song. Yeah. It is well. It is well with my soul, with my soul. It is well, it is well with my soul. For yourself.
Break time.
This break time.
Ẹja dọ́dọ̀ ẹ̀ kejì.
The head teacher.
I think they are in senior class money.
Yes, that's the standard 5 and 6.
Àwọn ní teacher wọn wà bẹ́ẹ̀. Ẹja dé. Ọ̀yọ́ State ló kọ́ bí fún ọ̀rọ̀ bá dìpọ̀ òjò
Ah,
oúnjẹ.
Good morning, sir. We came to visit you.
Good morning. Good morning, sir.
My name is K U N L. You can take their input. Pé nǹkan tó bá wọn tá a kọ́ náà làwọn náà kọ́.
Okay.
Normal something. Curriculum là ń lò.
Okay. Written communication, reading and classroom mathematics. Okay.
Thank you, sir. Ẹ ṣé mọ́ mi.
Here we are. Mummy wa. Compliment, ma.
Long time, compliment. We wish you the best.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ sà, family ńkọ́?
Akọ́dún tún àlàáfíà ma.
Ah, inú wa dùn bá ṣe rí yín o.
Inú tiwa náà dùn láti rí yín wa o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir. Yes.
Ẹ bọ́ aláwọ̀ ọmọ ẹ̀gbọ́n.
Mummy nǹkan táwọn náà wà rà ní.
Yes.
Mẹ́kẹ́. Máa bọ̀.
So, going to go and Mr. Akin. Eh? Okay. Ìyá Abigail.
Wálé dà? Ó fẹ́ wọṣọ.
Mọ́ kọlu nǹkan báyẹn sára dúró.
Yeah.
Ẹ káàbọ̀ sà.
Yes, sir. Yes, sir.
Ẹ kú ní sà.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà. Yes. Ẹ pẹ̀lẹ́ mummy, ẹ máa ra o, ẹ máa ra o. Ẹhẹ́n. Yes ma, I wish you the best o.
Yes, sir. Madam.
Yeah. Wọ́n wà dáadáa.
Yes, ma.
Ma David ni. Sá David ló ń pa ìwọ́n má fi nà.
Okay. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
A ní àlejò láàrin wa wa. Gbogbo yín náà lè mọ̀ wọ́n. Mr. Fásitì, bàbá wa. Àbẹ́ ẹ̀ mọ̀ wọ́n. So wọ́n wá láti wá kí wa, láti tún mú nǹkan wá fún wa. So ẹ jẹ́ ká kí wọn. Ó yẹ kí wọn.
You are welcome.
You are welcome, sir. Yes, sir.
Ó yá o, ẹ já kọrin fún wọn ká fi dá wọn lára yá. Ó yá.
Ọlọ́run máa
Ó yá,
Bọ́lá ayé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa láǹfààní láti wà láàyè di ọdún tuntun 2025. Látọdún tó kọjá ni ẹlẹ́yinjú àánú kan ti fi owó ṣọwọ́. Lára èyí tí ó jẹ́ ti ọ̀dọ̀ yín bí ní Ọmọyẹni Home for the Blind, òun náà ló jẹ́ 200,000. So ₦200,000 yẹn la fi procure oúnjẹ kékeré yìí, eléyìí tí ẹni náà fi ṣèrànlọ́wọ́ pẹ̀lú ìyàwó wọn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Wọn kì í gbà ká dárúkọ wọn. Wọn ò ń gbà, anonymous ni wọ́n máa ń fẹ́ jẹ́. Wọ́n gbà pé táwọn bá ń ṣe eléyìí ní kọ̀kọ̀, Ọlọ́run ẹ̀san á máa san fún wọn padà ní gbangba, torí pé ire leléyìí táwọn ṣe yìí kò sì ní di ibi nígbàkigbà, torí pé ire lọ́lọ́run á fi máa san padà fún wọn. Wọ́n rí àwọn ọmọ wọ̀nyí pé wọ́n nílò ìrànlọ́wọ́ ni wọ́n ṣe é tí wọ́n fi ṣọwọ́. Kì í ṣàwọn nìkan, School for the Deaf ní Ìbàdàn bí náà bá wọ́n ṣe bákan náà. Kódà àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn náà. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ó láwọn tó jẹ́ pé lóṣooṣù wọ́n ti pinnu pé àwọn á máa fi owó ṣèrànlọ́wọ́ pé láwọn ibi tí wọ́n ti nílò ìrànlọ́wọ́, ká lè máa nawọ́ sí wọn níbẹ̀. Gbogbo wọn pátá la mọ rírì ìfẹ́ tí wọ́n ní sí ọmọnìyàn, torí pé kì í ṣe pé wọ́n ti ní tán Ṣùgbọ́n wọ́n wò ó pé nínú ìwọ̀nba táwọn ní, káwọn máa bójú wẹ̀yìn láti máa ṣe fáwọn míì. Gbogbo ẹ̀yin tẹ́ tì wá lẹ́yìn lọ́dún tó kọjá 2024, a dúpẹ́ lọ́wọ́ yín, a mọ rírì ìfẹ́ tẹ́ ẹ ní sí wa o. Ọlọ́run ọ̀run ò ní padà lẹ́yìn ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ tí ń nawọ́ ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ àtọ̀run wá àtòkè wá kò ní kúrò nílé yín.
Àmín.
Tọmọtọmọ o. 2025 la tún wọ̀ yìí, yóò pé yín o.
Àmín.
Ọdún yìí yóò sì pé àwa náà, yóò pé ẹ̀yin ọmọ náà o. Lágbára lọ́wọ́ Ọlọ́run. So, ìwọ̀nba tí a ní ká mú wá lénìí rèé gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ràn wa.
On behalf of the HM, on behalf of entire staff and the students, we are very grateful to you. We welcome you among us and we appreciate your efforts towards making our children happy and happier, including those of us that are taking care of them. We pray that it will be well with you throughout the days of your life.
Amen.
You will never labor in vain.
Amen.
You'll be blessed for blessing us with your resources.
Amen.
The goodness and mercy of the Lord will continue to be lavished upon you.
Amen.
In the name of Father, the Son, and the Holy Spirit. Praise the Lord.
The name of the school is Omoyeni Basic Special School, Orita Perin, Adesola, Ibadan, in Oyo State. In fact, we are happy and we really appreciate the foundation in a time like this for bringing us all this. We pray that Almighty God will bless them in Jesus' name.
Amen.
And He will move them forward in the mighty name of Jesus. Thanks so much.
Thank you. Ẹ ṣeun o, a dúpẹ́ o.
Ẹ ṣé sà.
Títí ìgbà míì, ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ọmọyẹni Home for the Blind, níbi táwọn ọmọ tó ní ìpèníjà ojú wà tí àwọn olùkọ́ wọn ń ṣètọ́jú wọn ní gbogbo ìgbà. Wọ́n ní ilégbèé yẹn, hostel tí wọ́n ń gbé, torí ẹ̀ náà la fi gbé oúnjẹ yìí wá fún àwọn ọmọ. Ìwọ̀nba díẹ̀ lára àwọn ọmọ yẹn rèé, wọ́n ṣẹ̀ resume ni. Wọ́n ní wọn ò tí ì wọlé tán.
Wọlé rárá.
Wọ́n ṣẹ̀ ń Wọ́n ṣẹ̀ ń wọlé díẹ̀díẹ̀ ni.
Wọlé tán rárá.
Ó dáa. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú wọn o.
Ẹ ṣé gan ni sà.
Mummy.
Ẹ ṣé gan ni sà.
Yes, ma.
Thanks so much, sir.
Àánú Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín o.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ mọ́ jìnnà sí wa mọ́ o. A ti feel yín gan o. A ti feel yín gan gan.
Ẹ jọ̀ọ́, which station?
Yorùbá
Yorùbá Gidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 0915049 91169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ. Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé yọ́ lọ́tún gbé yọ́ lọ́sì ó gbẹ̀yìn yọ́ o. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV Òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.